Ìyapa lẹ́mìí, ìyapa lára, gbogbo ohun tí ó bá wù kó jẹ́, Yorùbá Nation làwa ń fẹ́. Èyí ni ìròyìn tí a ó jọ máa gbé yẹ̀wò fún ti àkókò yìí lórí ìkànnì Drive TV. Ǹjẹ́ ọ̀fọ́n ò ti fẹ́ẹ́ máa tọ̀ sí gbẹ̀gìrì báyìí? Ọ̀rọ̀ náà ti ń di kí oníkálukú kó ẹ̀kọ́ rẹ̀ lọ́wọ́. Àwọn àgbáríjọpọ̀ Kristẹni tí wọ́n wà láàrin àwọn tó ń jìjàgbara fún òmìnira orílẹ̀-èdè Yorùbá Nation ti dá àjọ Kristẹni tiwọn sílẹ̀ tí wọ́n sì ń béèrè fún ìdádúró, ìyapa kúrò lára àjọ CAN tí a mọ̀ sí Christian Association of Nigeria. Àjọ tí àwọn èèyàn náà dá sílẹ̀ ni wọ́n pè ní Yorùbá Nation Christian Association (YORNCA), tí wọ́n sì ń béèrè fún ìdádúró gedegbe àti yíyapa kúrò lábẹ́ ìṣàkóso Àpapọ̀ Ẹgbẹ́ Ọmọ-lẹ́yìn Krístì Orílẹ̀-èdè Nàìjíríà (CAN). Èyí ló mú kí wọ́n kọ ìwé sí ààrẹ ẹgbẹ́ CAN, Àlùfáà Àgbà Daniel Chukwudumebi Okon, láti fi tó gbogbo ẹgbẹ́ CAN létí pé àsìkò ti tó fún àwọn ọmọ Yorùbá tó wà láàrin wọn láti lọ́ọ́ dá dúró kí wọ́n sì má jẹ́ orúkọ mọ́ orílẹ̀-èdè Yorùbá lára. Wọ́n kọ ọ́ sínú ìwé náà pé àwọn ní láti jẹ́ kó di mímọ̀ fún ẹgbẹ́ CAN pé ẹgbẹ́ Yorùbá Nation Christian Association jẹ́ àjọ tó kó gbogbo ọmọ-lẹ́yìn Kristi àtàwọn ilé ìjọsìn tó wà nílẹ̀ Yorùbá àti lẹ́yìn odi tí wọ́n darapọ̀ mọ́ àwọn ni àwọn ti ṣetán báyìí láti yà kúrò lára ẹgbẹ́ CAN. Ohun tí eléyìí túmọ̀ sí ni wípé wọ́n ń fẹ́ kí àwọn Kristẹni ẹ̀yà Yorùbá yọra wọn kúrò lábẹ́ ìdarí àti ìṣàkóso ẹgbẹ́ CAN. Akọ̀wé àgbà fún ẹgbẹ́ náà, Pásítọ̀ E.A. Agboola, ó jẹ́ kó di mímọ̀ pé Ọlọ́run Ọba ni àwọn fẹ̀yìntì. Bákan náà ló sọ pé ẹgbẹ́ àpapọ̀ Yorùbá Self-Determination Movement (YSDM) tó jẹ́ àsíá ńlá tí gbogbo ẹgbẹ́ tó ń jà fún ìran Yorùbá wà lábẹ́ rẹ̀, èyí tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè jẹ́ bàbá ìsàlẹ̀ fún, àwọn náà mọ̀ sí ìgbésẹ̀ tí àwọn ń gbé náà. Akọ̀wé àgbà fún àjọ náà ní Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ló fi ẹgbẹ́ Yorùbá Nation Christian Association náà lọ́lẹ̀. Ó ní ìran tí kì í kórìíra tàbí ṣe ẹlẹ́yàmẹ̀yà ní ìran Yorùbá, èyí la ṣe fi ààyè gba àwọn ẹ̀sìn tí òyìnbó mú wá láyé àtijọ́ láì jà tàbí ní ẹnikẹ́ni lára láti yan èyí tí ó bá fẹ́ẹ́ ṣe. Akọ̀wé ẹgbẹ́ náà jẹ́ kó di mímọ̀ pé bí ẹnikẹ́ni bá ń retí kí orúkọ àwọn ìlúmọ̀-ọ́n-kà pásítọ̀ wà lára àwọn, kò lè rí bẹ́ẹ̀ torí pé wọ́n ti wà lábẹ́ àkóso àjọ CAN. Àmọ́ síbẹ̀síbẹ̀, àwọn adarí ìjọ tí wọ́n sì jẹ́ pásítọ̀ tí ó tó bíi 24 ló jẹ́ alákòóso àjọ Yorùbá Nation Christian Association (YORNCA). Agboola ṣàlàyé pé kì í ṣe pé àwọn ní nǹkan kan lòdì sí ẹgbẹ́ CAN tó wà ní Nàìjíríà, àmọ́ ojú àwọn ọmọlẹ́yìn Kristi ti rí ọ̀pọ̀lọpọ̀ ìdààmú ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì gbàgbọ́ pé àwọn tó fẹ́ẹ́ pa ìlú run ló wà nídìí rẹ̀, pàápàá bí wọ́n ṣe ń dojú lé ẹ̀yà Yorùbá. Bákan náà wọ́n tọ́ka sí bí àwọn agbésùnmọ̀mí náà ṣe dójú lé àwọn Kristẹni káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni ìgbógunti ti àwọn alákatakítí ẹ̀sìn tí wọ́n dojú lé àwọn Kristẹni. Ara àwọn ẹ̀rí máa jẹ́-mi-nìṣó ní ti Deborah Samuel tí wọ́n ṣekú pa ní ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2022 nípa sísọ ọ́ ní òkúta pa tí wọ́n sì tún dáná sun ún ní ìlú Sokoto. Ó ṣe ní láàánú. Bákan náà ni ìkọlù tó wáyé sí ìjọ Kátólíìkì ti ìlú Ọwọ́ nípínlẹ̀ Ondo ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún yìí. Bẹ́ẹ̀ ni àìmọye àwọn bíṣọ́ọ̀bù tí wọ́n ti di àwátì léyìí tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀wẹ̀, wọ́n ní àwọn ò na ìka àbùkù sí ẹ̀sìn tàbí ẹ̀yà kankan torí pé ọ̀pọ̀lọpọ̀ èèkàn Nàìjíríà ló jáde láti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ náà.
Ìròyìn gbéyẹ̀wò fún tàkókò yìí sì ń tẹ̀síwájú lórí ìkànnì Drive TV. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, àwa Kristẹni nílé àti lẹ́yìn odi tó jẹ́ ọmọ Yorùbá ti kọ̀ láti máa fi ara da ìyà náà. A kọ̀ láti máa ṣẹrú lórí ilẹ̀ tí Ọlọ́run Ọba fún wa. Nítorí náà, àwa àjọ Kristẹni ọmọ Yorùbá ti ṣetán láti yapa kúrò pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà ní kété tí wọ́n bá ti kéde Yorùbá Nation gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè olómìnira ara rẹ̀, léyìí tí kò pẹ́ mọ́ rárá tí a ó fi gbọ́ ìròyìn ayọ̀ náà. Àbádúpẹ́ o. Gẹ́gẹ́ bí àjọ Ọmọlẹ́yìn Kristi, àjọ Yorùbá Nation Christian Association, a fọwọ́ àti ẹsẹ̀ sí gbogbo akitiyan bàbá wa, adarí wa, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ń ṣe. A sì mọ̀ dájú pé akitiyan náà yóò yọrí sí ayọ̀ láìpẹ́. Àmín o. Lára àwọn akitiyan náà ni pé wọ́n ti kọ ìwé ránṣẹ́ ní ìlànà òfin sí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari, láti fi ìfẹ́ inú ìran àwa Yorùbá hàn pé a ti ṣetán láti yapa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí Ọlọ́run Ọba kó dákun nínú àánú rẹ̀ kó tètè fún orílẹ̀‐èdè Yorùbá ní òmìnira tòótọ́. Orílẹ̀‐èdè Yorùbá kò ní bàjẹ́, ilé ayé ẹnìkọ̀ọ̀kan wa kò ní dàrú pẹ̀lú àṣẹ Ọlọ́run Òdùmarè. Àmín. Ẹ̀yin ènìyàn wa, ǹjẹ́ ìyapa ò máa bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ báyìí, tàbí kí á ní ìyapa ti dé báyìí? Lẹ́gbẹ́lẹ́gbẹ́, lóókọ-lóókọ ni àwọn ń fojú hàn faramọ́ ìdádúró ìyapa ẹ̀yà Yorùbá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ lọ́wọ́ báyìí, àwọn aṣáájú ẹ̀sìn, pàápàá jù lọ ti àwọn àjọ Ọmọlẹ́yìn Kristi yìí, èyí ń túmọ̀ sí pé díẹ̀díẹ̀ àlá àti ìran tí àwọn ìran Yorùbá ní àfojúsùn rẹ̀ ń bọ̀ wá sí ìmúṣẹ. Ẹ̀yin ènìyàn wa, èyí ni ìròyìn gbéyẹ̀wò fún ti àkókò yìí. Kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ ìyapa kúrò àwọn Kristẹni ẹ̀yà Yorùbá ní ilẹ̀ Yorùbá kúrò lára àjọ CAN? Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa Drive TV. Láti tún máa gbádùn àwọn ìròyìn wa lóòrèkóòrè, ẹ gbìyànjú ẹ máa subscribe sí YouTube channel wa, kí ẹ dẹ̀ máa follow Facebook page wa àti àwọn other social media network wa. Ọlọ́run Ọba Elédùmarè á fún wa ṣe, ìran Yorùbá yóò sì wá sí ìmúṣẹ láṣẹ Èdùmàrè.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.